أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Má ṣẹbọ o. Ẹ̀hẹ́n, ẹ ti ró lórí nǹkan tó ṣẹbọ láìpẹ́ yìí, táwọn afá túbẹ̀ sí ń disagree láàrin ara wọn. Èèyàn ṣe ẹbọ tó clear bẹ́yẹn, wọ́n ló jẹ́ olórí kinní kan, ọmọ ọba ìlú kan, Aláàjì kinní kan, Alhaj, tí n bá ṣe mistake, bóyá ń jí bóyá ájì tó wà ní ẹnu rẹ̀, ó tún ní àsàlátù, ó tún ní àsàlátù tó tún kọ́ àwọn èèyàn jọ. Òun ló wá lọ jẹ oyè ẹbọ, wọn tún wá fi bò ní gbàgede, lọ mú adìẹ báyìí tó fi ń kan lórí, tó fi ń ṣe gbogbo ẹ̀. Àbí ṣé àwọn ṣéwù náà lọ máa ń lọ ìpè bí? Àwọn ṣéwù ní máa ń lọ ìpè bí, àwọn ṣéwù ẹ́ ìpè bí ẹ̀wọ̀n jẹ́ Isra wal Miraj, àbí lọ́lọ́ ṣe ń bẹ́. Àwọn àfáà tó wá ń disagree, láwọn kan sọ pé no, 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 ẹ má judge ẹ. Kọ́ má judge ta ni? Èèyàn ṣe ẹbọ tó clear báyìí, ẹ tún ní kọ́ má judge ẹ. Bóyá tó yẹ kẹ́ ẹ sọ ní pé ẹja lọ ṣe wáàsí fún un, bóyá yóò ṣe kí ni, bóyá yóò kú lórí rẹ̀. Ṣùgbọ́n ẹ má jà tanra wa, Ọlọ́run kó bá wa tún ṣe o. Èèyàn ò ní rí bẹ́ẹ̀ yẹn. Ẹni tí ò bá ti ah, mo fẹ́ sọ̀rọ̀ kan, ṣùgbọ́n màá sọ lọ́jọ́ mi. Ó ní tó ń fà á. Ẹ lè rẹ́ni tẹ́sìn kún lójú tó máa lọ jẹ́rú òye bẹ́ẹ̀, kò possible. Tó fi já sí pé gbogbo ìwọ náà tó ń ronú pé ó fẹ́ lọ jẹ oyè ńlá kan nílùú rẹ̀, ó lè jẹ́ oyè o, tó bá jóyè tó wà ceremonial, ó ti yé ń sìn ẹ̀hẹ́n, tí ó dẹ̀ la aburú lọ, ó lè jẹ́ o. Ṣùgbọ́n tó bá ti jẹ́ èyí tó wà traditional, ẹ máa wọ̀ pè bí, ẹ máa ṣe gbé, ẹ máa ṣàwò, má jẹ́ káfà kan fún ẹfà tó fò ààrẹ kìíní kan, má wọrí. Tó bá ti débẹ̀ tán ríra, tó bá kú síbẹ̀ ńkọ́? Ó ti lọ nìyẹn o. Jọ̀mọ́, gbogbo àtà bá mọ, ẹ ṣe wá sí fún wọn o. Nǹkan yẹn ó sọ wọ́n di kèfèrí. Tó wá burú bẹ́ẹ̀ mọ́, àwọn àfáà ní bí èèyàn bá ṣe Islam 20 ọdún lápòjúwe, bó bá ṣe ẹbọ ìṣẹ́jú kan, Islam 20 ọdún yẹn bàjẹ́. Ọlọ́run ló sọ, ó fèsì ànábì pé la in ashrakta, ìwọ Muhammad, bó o bá ilé mẹ́bọ mọ́, bó o bá ilé mẹ́bọ mọ́rọ̀, la yahbatanna amaluka, má bàṣẹ́ jẹ́. Ó sọ bẹ́ẹ̀ fún ànábì sallallahu alaihi wasallam. Kéèyàn tún wá jẹ́ ẹlẹ́bọ, kó jẹ́ ẹlẹ́bọ pọ́nbélé, ó tún pé èèyàn ju kó wá jẹ́ summa amanu thumma kafaru. Ìyẹn ló burú jù. Lọ́lọ́run fi ní innal munafikina fi darkil asfal minan nar. Aláàjì tó tún lọ jẹ oyè, wọn fi kíní, ẹ̀yin mùsùlùmí ẹ̀ tún ágíw, ẹ̀yin ágíw. Àtó bá ṣọ́ra, wọ́n náà máa tẹ̀lé o, wọ́n náà máa tẹ̀lé o. Ọlọ́run kó ṣàánú ẹni wa, Ọlọ́run kó ṣàánú wa o. Torí pé kí ni? Man lam yukaffir al-mushrikin aw shakka fi kufrihim ẹ kafara. Anybody tí ò bá gba ẹlẹ́bọ ní kèfèrí, àbò ń dáòtù yìí pé ẹ náà tó bá kú sórí ẹbọ yẹn náà, Ọlọ́run lè ṣàánú wọn, ẹ òun náà di kèfèrí o, káfàrọ̀, kèfèrí ni. Ẹni tó bá yìí ń bẹ, tó bá yìí ń bẹ láyé, tó bá ṣe kúfúrú àbó ṣe kí lọ tí ń gbé àní sọ pé ó máa wọná. Gbogbo tó ṣe yẹn náà, ẹ gbọ́dọ̀ sọ pé ó máa wọná, torí pé kò tí ì kú, ó ṣe é ṣe kó túbà. Ìwọ tó ń sọ̀rọ̀ náà, tiẹ̀ náà lè padà yìí. Ṣùgbọ́n duty àwọn àfáà ni láti jẹ́ ó mọ̀ pé ah, eléyìí tẹ́ ṣe yìí, ó máa ń gbèyàn wọ iná ni. Eléyìí tẹ́ ṣe yìí, ó yọ yín kúrò nínú Islam, àfi kẹ́ ẹ̀ṣẹ̀ tuntun kẹ́lí ṣe. Hada wa sallallahu wa sallam wa baraka ala Muhammadin wa alihi wa sahbihi ajma'in. Rabbana taqabbal minna innaka anta sami'un alim. وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه، إن الله لا يخلف الميعاد. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وصلى الله وسلم وبارك على محمد وآله وصحبه أجمعين. قوموا إلى صلاتكم.
الرحيم.